Wáyé o, oṣù tá a wà nínú rẹ̀ nísìn, òun náà ni oṣù Ṣàbán. Oṣù Ṣàbán òun náà lóṣù kẹjọ nínú kàlẹ́ndà ìsìn Islam, èyí tó ṣe pé lẹ́yìn rẹ̀ òun náà lóṣù Ramadan alápọ̀nlé iná ni ó wà. Kò sí tàbí ṣùgbọ́n ike ń bẹ nínú wa àwọn èèyàn tó ṣe pé àwọn náà láfojúsùn ike Ramadan ọdún tí ń bọ̀ yìí, ọdún tá a wà nínú rẹ̀ yìí, àwọn náà yóò bá wọn láyé, àwọn ó sì ṣe dáadáa nínú rẹ̀. Àwọn ṣe dáadáa nípa pé àwọn èèyàn nínú àwọn mùsùlùmí tó ṣe pé nǹkan ò lọ déédéé fún, àwọn ẹni tó ṣe pé àṣírí wọn ò bò lọ títí, àwọn bá wọn bá àwọn olówó sọ̀rọ̀, àwọn ẹni tó lọ ẹlẹ́dàá wá bùkún kí wọ́n mú ṣíṣe wọn láàánú mọ́ nǹkan tí wọ́n fẹ́ ṣe nínú Ramadan yìí. Tẹ́kí wọ́n ti ní àlàkalẹ̀ àlọ́ bá lágbájá, àlọ́ bá tàmẹ̀dù, kìí ṣe nítorí tara tiwọn, nítorí àwọn ẹni tí wọ́n ń wá àánú fún. Wọ́n sì tún ti ní àlàkalẹ̀ wípé báyà tí Ramadan bá dé, àwọn tún ṣàwọn èèyàn láǹfààní lágbọn bíbá wọn sọ̀rọ̀ Allah àti pípé àwọn èèyàn kan náà wàá bá wọn sọ̀rọ̀ Allah. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn báyìí, àwọn ti tẹ́rí gbá sọ, àwọn ti dára alẹ̀, rírò ń tẹ̀dá, ṣíṣe ń tẹ̀lẹ́dà. Olúwa ẹlẹ́dàá wa abẹ́ kó forí jìn irú àwọn eléyìí. Àwọn ẹni tó yẹ pé wọ́n kú lórí ẹ̀sìn Islam, ó sì jẹ́ pé àfojúsùn wọn náà ni pé gbogbo ìgbà táwọn bá ń bẹ láyé, dáadáa làwọn máa ṣe, dáadáa làwọn máa ṣe sí Islam, dáadáa làwọn máa ṣe sí Mùsùlùmí. Abolú ẹlẹ́dàá kó tún àwa náà ṣe bẹ́ẹ̀. Nínú oṣù Ṣàbán tá a wà yìí, ìyá ńlá wa Aisha radiyallahu anha wọ́n máa fi yé wa pàànàbí sallallahu alayhi wa sallam wọ́n máa ń ṣe sùyàmù àtinúwá náfìlà lọ́pọ̀lọpọ̀ nínú oṣù yìí, débi ipá wọn máa fẹ́ rí i pé máa fẹ́ ṣe tán tí ó ṣe sùyàmù gbogbo ọjọ́ oṣù yìí àbí kó dín díẹ̀. Àwọn náà ẹni fẹ́ ṣèdíje, ẹni fẹ́ wá dáadáa, àsìkò tí wọ́n máa ń ṣe nì, àsìkò tí wọ́n máa ń wá dáadáa nì. Wọn náà kópa nú ẹ̀ nínú sùyàmù oṣù Ṣàbán. Bọ́ọ̀ bá tiẹ̀ ṣe gbogbo ẹ̀, rí kó o ṣe nínú rẹ̀ tọ́jọ́jú. Bọ́ọ̀ bá lè ṣe èyí tó pọ̀ díẹ̀, rí i pé kọ̀ọ̀kan lọ bẹ́ẹ̀ náà, ọ̀kan gan ò rí ṣe, kò dáa bẹ́ẹ̀ o. Ká gbìyànjú pàápàá jùlọ láti ìgbà tó sùn ti bẹ̀rẹ̀, ká má jẹ́ kó sùn ọ̀dá méjì máa wá lọ láìṣe kankan, kó sùn ọwọ́ akú dẹ̀dẹ̀ tí ó lọ ọwọ́ ń tàdí mẹ́yìn bí àgbò tí ń lọ ọmọ agbára wa pò ń fẹ́ kàn tí wò ti kán lórí. So ká kíyè sára, àsìkò nǹkan là á ṣe. Bẹ́ẹ̀ ni ẹ rí i pé oṣù yìí ọjọ́ ìpalẹ̀mọ́ ìgbáradì dé oṣù Ramadan, kó ló ẹlẹ́dàá kó jẹ́ kó bá wa láyé. Tí oṣù Ramadan tó bá ti dé, oṣù ńlá ni, ọ̀gá púpọ̀, kò sí ga púpọ̀. Oṣù tó lọ́wọ́ máa ń pa láṣẹ wípé gbogbo ilẹ̀kùn náà kún òtì, kò sí ga. Oṣù tó lọ́wọ́ máa ń pa láṣẹ pé gbogbo ilẹ̀kùn àlìjánnà kún òsì, kò sí ga. Oṣù tó yẹ pé gbogbo ojoojúmọ́ rẹ̀ lÓlúwa tún máa ń ṣe àlìjánnà lọ́ṣọ̀ọ́, àlékún ọ̀ṣọ́ tí wọ́n máa sọ kúkú fẹ̀rẹ̀ táwọn ẹrú mi ọ̀ darí síbi. Oṣù Ramadan kò sí ga, òun náà lóṣù tí wọ́n máa ń mú gbogbo àwọn ṣayatin tí wọ́n ràn wọ́n ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ málẹ̀. Oṣù ńlá ni, oṣù tó lùwà máa ń bọ́kùn ná kúrò lọ́rùn àwọn ọmọ ná, ẹni wọ́n ti kọ àkọọ́lẹ̀ yọ wọn ná fún, Olúwa máa bọ́kùn ná kúrò lọ́rùn wọn lálálẹ́ oṣù Ramadan. Oṣù ńlá lóṣù Ramadan, oṣù tó ṣe wípé Olúwa sọ Alukur'ani kalẹ̀ nínú rẹ̀. Wáyé o, tí Ṣàbán tó bá ti pé ọjọ́ 29, tá à ń sọ wípé ọ̀la lọ́jọ́ 30, lálẹ́ ọjọ́ yìí, alẹ́ ọ̀la lọ́gbọ̀n, òru 30, òru ọjọ́ yìí wọ́n mọ̀ wóṣù. Tá a bá róṣù, ajẹ́pẹ́jọ́ kejì ní Ramadan ó bẹ̀rẹ̀. Tá a bá wá róṣù, láìsè wá ka ọjọ́ Ṣàbán kó pé ọgbọ̀njọ́ gẹ́rẹ́gẹ́. Tó bá ti wá pé ọgbọ̀njọ́ gẹ́rẹ́gẹ́ yẹn, ìjọ́ kejì tí ó tẹ̀lé yóò jẹ́ ọjọ́ kìíní nínú oṣù Ramadan. Eléyìí tó túmọ̀ sí pé tí a bá ti rí pé Ṣàbán ó pé ọjọ́ 29, òru ọjọ́ tọ́gbọ̀n, oníkálukú wa máa wá oṣù.
A sì ṣe bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀ nítorí tí Allah, a máa wá ẹ̀san wa lọ́dọ̀ Allah. Eléyìí ọjọ́ báwọn aṣíwájú wa rere, àwọn sàhábà àtàwọn tó dé lẹ́yìn wọn bí wọ́n ti ṣe máa ṣe. Tá a bá rọ́ṣù, alhamdulillah, tá a bá sì rí àkàjọ kó pé ọgbọ̀njọ́. Kò síbi tí wọ́n ti lè rọ́ṣù láyé lópin ìgbà tó bá jẹ́ pé abẹ́ sánmà lẹ́wà, oṣù bá lé ọ̀rọ̀ ọ̀rùn kárí níbikíbi láyé, tá a bá wá a lè rí. Tá a bá sì wá, a gbọ́dọ̀ máa jiyàn lórí wọ́n rí wọn ò rí tàwọn ẹni tó bá rí lágbọn abòmíì. Tó bá sà ti jẹ́ pé agbègbè ibìkan náà lájọ wà, ibikíbi tí wọ́n bá ti rí rírí ti gbogbo wa náà ni. Olúwa ni wa man shahida minkumu ash-shahra falyasum. Ẹnikẹ́ni tí rírí oṣù, yíyọ oṣù, lílé oṣù tó bá dé bá láyé kó yá sọ sùyàmù rẹ̀. Kìí ṣe dandan kí wọ́n fojú rẹ̀ gán ní ẹ̀, kémi náà fojú gán ní ẹ̀ kó tó di pa sọ sùyàmù. Tí wọ́n bá ti rí, tí wọ́n sì sọ fún wa, á sọ sùyàmù rẹ̀. Tí àwọn náà bá sì wá tá a bá rí, á sọ fáwọn èèyàn, wọ́n sọ sùyàmù rẹ̀. Kó sáà ti jẹ́ pé ẹni tó rí mùsùlùmí ni, ọgbà Allahu gbọ́, ọgbà nabi Muhammad sallallahu alayhi wa sallam ó gbàgbọ́. Tí wọ́n bá ti wá rósù yìí báyìí, ajá yìí pé táyì bá wà á ṣe sọ̀látù tarawih ní òru ọjọ́ òru ọgbọ̀nyún. Tó bá sì jẹ́ pé lẹ́yìn ìgbà tí Ṣàbán tó pọ́gbọ̀njọ́ iná la pọ́ lajẹ́ Ramadan, gbogbo àná ti mọ̀ pé lálẹ́ ọjọ́ yẹn ńkọ́ á ṣe sọ̀látù tarawih. Tọ́ ní àwùjọ wa, àwọn náà ti mọ̀ wípé gbogbo àwọn èèyàn tó jẹ́ mùsùlùmí kó tó di pé Ramadan dé, iná ni wọ́n ti mójútó ẹ̀sìn Islam. Ramadan kọ́ ló sọ wọ́n di mùsùlùmí. Wọ́n ti ṣe ń ṣẹ̀sìn náà látòrí pé wọ́n mójútó ẹ̀sìn lẹ́yìn ìgbà tí Ramadan dé. Àwọn kan wà tó sì kọ́ ń pera àwọn mùsùlùmí, wọ́n yìí mójútó ẹ̀sìn Islam rárárárá, àwọn Ramadan jẹ́ ń di mùsùlùmí ni. Àwọn wọ̀nyẹn tó bá ti mọ̀ pé tí Ramadan bá ti lọ kò tún sí ntọ́kàn pẹ̀lú ojúṣe Islam mọ́, mọ́ wulẹ̀ fìyà jẹ́ra rẹ̀, mọ́ dara rẹ̀ láàmú, mọ́ febi para rẹ̀. Àwọn mùsùlùmí lolúwa ń báwí. Mùsùlùmí lẹni tí máa ń ṣẹ̀sìn ní gbogbo ìgbà, ẹni tí kìí fẹ̀sìn sáwàdà. Ramadan ọ̀sán rẹ̀ á fi máa kẹnuró, Ramadan òru rẹ̀ á fi máa dìde dúró ṣe sọ̀lá. Kíkẹnuró láti ìgbà tí alifájàrí bá ti yọ títí tí ó fi di pọ́ọ̀rùn wọ̀, eléyìí báyìí òní wọ́n ń pè ní asiyam. Lópin ìgbà tá a bá ti dàníyà páǹsẹ̀ bẹ́ẹ̀ láti jọ́sìn fún Allah. Òru Ramadan a máa ṣe sọ̀láàtì nínú ẹ̀. Tá a bá ṣe lẹ́yìn sọ̀láàtì al-ìṣá, wọ́n ń pè lẹ́yìn ní sọ̀láàtì tarawih. Tó bá sì jẹ́ pé a jí lóru láti ṣe ni, wọ́n ń pè ní qiyamul layl. Kò sí tàbí ṣùgbọ́n àti siyam àti qiyamu Ramadan gbogbo ẹ̀ ló ní ládàá ńlá tó fi dórí qiyamu Laylatul Qadr, ìdúróṣẹ̀sìn lóru Laylatul Qadr. Gbogbo ọ̀kọ̀ọ̀kan nínú mẹ́ta lànàbí lẹ́ni tó bá ṣe ìmánan wahtisaba ghufira lahu ma taqaddama min dhanbihi. Tó ṣe ń torí pọ́ gba Allahu gbọ́, ó ṣe ń torí pọ́ láfojúsùn pọ́dọ̀ Allahu nìkan ló ti ń wẹ̀sán rẹ̀, Allahu ṣàforíjì gbogbo tó ti síwájú fún nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Tẹ́lẹ̀ bá yọ àjàmá, àjẹ́ pé àsìkò téèyàn máa ń ṣe dáadáa, téèyàn máa ń fi dáadáa hàn ẹlẹ́dàá rẹ̀ nínú ìjọsìn rẹ̀, wọn náà lásìkò Ramadan tí ń bọ̀ yìí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Ibn Abbas radiyallahu anhuma ló sì sọ nínú hadithi tí Imam al-Bukhari gbà wá àtàwọn míì, wọn ni kánà Rasulullahi sallallahu alayhi wa sallam ajwada an-nas wa kana ajwada ma yakunu fi shahri Ramadan. Ó ní anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ẹni tó lawọ́jù nínú àwọn èèyàn. Àsìkò lílawọ́jù anabi sì máa ń ṣẹlẹ̀ lóṣù Ramadan, hina yalqahu Jibril fi kulli layla. Malayika Jibril máa ń pàdé anabi lóru ojoojúmọ́ nù Ramadan, yuraji'u ma'ahu al-Qur'an, yóò máa ṣe àtúnyẹ̀wò al-Qur'an pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam. Wala rasulullahi sallallahu alayhi wa sallam ajwadu min ar-rihil mursala, ajwadu bil-ata min ar-rihil mursala. Ó ní mo búra pànàbí sallallahu alayhi wa sallam Ọ̀làwọ́ pẹ̀lú ẹ̀bùn, ọkọjá ìjì tí ń jà tí nǹkan kan ò lè dá dúró ní oṣù Ramadan. Torí a pè ẹ̀yin olówó wa, ẹ̀yin tó lù wá bùkún ní gbogbo ayé ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ ṣe dáadáa nínú nǹkan tó lù wá fi fún yín. Bàtẹ́ wà láyé náà lẹ́ ń jó lówó, tí ẹ bá ti lọ tí wọ́n ti parí nù, owó ti di tẹlòmíì. Ẹ̀yin ẹ ra oríire nínú owó yín, ẹ ra dáadáa nínú dúkìá yín, ẹ sánà kí ti yán jẹ́ rere nígbà tẹ́ ẹ bá pàdé ẹlẹ́dàá yín. Tẹ́yìn gan máa wò pé ìná tó ń tọ́ yẹ kí n ná, ẹ wá dúró rè yìí kò bá tún pọ̀ jù báyìí lọ. Olúwa ẹlẹ́dàá kó ṣe ń rọrùn fún wa. Ẹ jẹ́ ká ṣàánú àwọn aláìní. Tọrọ ń bẹ nínú àwọn aláìní tó ẹ pé gbogbo ọjọ́ ayé rẹ̀ Ramadan ló fẹ́ jọ, wọ́n èrò oúnjẹ jẹ nínú kò sóúnjẹ kò sómi náà ni wọ́n máa wà. Ẹ ṣàánú wọn. Ẹni tí zakati rẹ̀ tó bá bọ́ sóṣù Ramadan, ẹ yọ fáwọn èèyàn, ẹ jẹ́ kí wọ́n tàtàrà rẹ̀, káwọn náà kí nira wọn kó dínkù, àìlera wọn kó rodò lọ́mú mi, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹni tó lè máa dáná oúnjẹ tó lè máa fi sọwọ́ sáwọn èèyàn, ẹ má ṣàláì ṣe bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ pé bọ́yọ̀ mi ló ń lè máa rà tí wọ́n máa fáwọn èèyàn, kó nà ó ṣe bẹ́ẹ̀. Dẹ́bínú ńlá ilé ràtẹ́gbẹ̀ wá mọ́ṣáláṣí lọ́nà tó kí tásìkò sínú bá ti tó, àwọn èèyàn máa mú láti fi sínú bí nǹkan míì lẹ́tún lè fi kún, táwọn èèyàn fi jẹ́ pé tó má ti parí ìsọ̀lẹ́ wọ́n ò róúnjẹ kan jẹ́ eléyìí tí wọ́n fi máa tẹ́lẹ̀ ẹnu wa, tí wọ́n fi máa já sí wípé wọn kàn ṣe sùyàmù lórí pé bí pa wọ́n, wọn ò sì rí nǹkan kan jẹ lẹ́yìn ìgbà tá a sínú. Anabi sallallahu alayhi wa sallam wọ́n ní man fattara sa'iman falahu mithlu ajrihi, ẹnikẹ́ni tó bá fún ẹni tí ń ṣe sùyàmù lóúnjẹ sínú, òun náà ní irú ládàá rẹ̀. Ẹ lè gba ládàá ẹni tí ń ṣe sùyàmù méjì lọ́jọ́ kan, ládàá ẹni mẹ́ta, mẹ́rin, márùn, iye tẹ́ bá fẹ́ ẹ lè gba ládàá wọn. Ẹ̀yin náà gbìyànjú láti ṣèkán bẹ́ẹ̀. Wáyé o, tí Ramadan bá dé, ẹni tó lu wa bá ní kó lè láàyè rẹ̀ kó lọ sí umra nínú Ramadan, wọ́n bẹ nínú ṣe olóore. Torí àdìsí tó sọ pé umratun fi Ramadan ta'dilu hajja, umra kàtà bá ṣe nínú Ramadan ó ṣe déédéé hajj. Nínú riwaya ta'dilu hajjatan ma'i, ó ṣe déédéé kéèyàn ṣe hajj pẹ̀lú èmi anabi sallallahu alayhi wa alihi wa sallam. A tún máa tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ míì tó jẹ mọ́ Ramadan nígbà tí Ramadan bá dé. Àmọ́ ká mà tó máa sọ pé wọ́n rọ́ọ̀sùn, ká máa wulẹ̀ máa já ń pátá, ká máa tanra wa dànù. Pósù kan lóṣù Haúsá, ọ̀kan ti sábàrúmá, ìwọ òsì wọ́sù Yorùbá, dèpòdépò pa sọ pé tọ̀ ìwọ ni ká múnú rẹ̀. Olúwa ẹlẹ́dàá wa kó jẹ́ ká di Ramadan náà láyé, kó sọ wa di ìgbà náà, kó sì tún sọ wa ju ẹ̀yìn ìgbà náà lọ. Olúwa ẹlẹ́dàá wa, ẹ̀ńtà fi ṣẹ̀sìn náà tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà, Olúwa kó má fi wọ́n wa. Àtàláfíà àti bíbọ́ àṣírí, Olúwa kó má fi wọ́n wa. Àwa bẹ̀ Allah fún gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti kú lórí pé wọ́n sin Allah kú, wọ́n tẹ̀lé ta Nabi sallallahu alayhi wa sallam títí wọ́n fi kú láyé. Abẹ́ Allah fún wọn, kó bá àforíjì wọn, kó bá kẹ́ wọn, kó bá gẹ̀ wọn, kó bá ṣekú nísinmi fún wọn, kó bá sìn wọn lọ́mọ aljanna. Gbogbo gbàtà náà bá ń bẹ láyé, Olúwa kó jẹ́ ká máa bẹ lórí al-Islam. Gbogbo gbà tí wọ́n bá gbẹ̀mí wa, kó gbẹ̀mí wa lórí al-Iman. Gbogbo àwọn tó ń gbìyànjú láti dá sẹ́sìn Allah, àwọn ẹni tó jẹ́ pé gbogbo dúkìá wọn, wọn àṣàláì máa fi nǹkan kan lẹ̀ tí wọ́n máa jẹ́ ṣíṣe ìrànlọ́wọ́ fún ìlọsíwájú ẹ̀sìn Allah. Olúwa ẹlẹ́dàá kó má jẹ́ kó wọn kó kàn sàlẹ̀ àpò wọn láéláé. Olúwa kó bò wọn láṣìírí, Olúwa kó túnbọ̀ gbé wọn lọ́wọ́ sókè, Olúwa kó gbàdúrà wọn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.